Audio Jungle. Audio Jungle.
Á jẹ́ wípé àwọn ọlọ́mọ bí tó ti forí gbá.
A jẹ́ sí pé irọ́ lẹ̀ ń pa fún wa.
Allah, àwọn àárẹ̀ tó ń ṣe wọ́n, àwọn ni wọ́n mẹ́ni tọ́ṣẹ̀.
Àwọn ò tiẹ̀ fẹ́ mọ̀ yẹn.
Àfẹ́ mọ̀ yín.
Irọ́ lẹ̀ ń pa fún wa. Irọ́ lẹ̀ ń pa fáyé pé ẹ ó fi nǹkan sínú mọ́tò, mọ́tò tẹ lò fáyé mọ́ iye ọdún, mọ́tò tẹ fi ṣe wedding.
Allahu Akbar. Fọmọ yín.
Tí nǹkan ò sì ṣọmọ, tí nǹkan ò ṣe ìyàwó dòní.
Allah, ìyàwó àtọkọ wọn wà dáadáa.
Nǹkan ò ṣe wọ́n dòní.
Allahu akbar, Allahu akbar.
Ẹ̀sùn àwọn sọ fún wa pé ó fi ok sẹ́yìn nìkan lẹ́ ń wà nínú mọ́tò yẹn, kí ló tí nǹkan ò ṣe àwọn tó kù tẹ wá sọ pé nǹkan tó fi sínú mọ́tò ló dín nǹkan fẹ́yìn ló rẹ̀.
La ilaha. Ohun táwọn bàbá sí ohun táwọn ń gbìyànjú àìsàn fáyé ni pé òótọ́ lòjó máa jẹ́.
Ó ṣe jẹ́ pé ẹ̀yìn nìkan nìkan Òótọ́ lòótọ́ tó bá ti lè bọ́ta kí wọ́n sọ fún wa pé gbogbo ohun táwọn ń sọ yìí o, ẹ ó fi nǹkan sínú mọ́tò, ó fẹ́ fi ṣe, ó fẹ́ fi pa mí ni o, ẹ gbogbo táwọn kàkà kalẹ̀ yìí pé ẹ òun ó jẹran èèyàn ni, tẹ́ bá ti lè bọ́ta fáyé pé irọ́ ni mò ń pa mọ́.
Naam. So orí point àdúgbò nìyà.
Bẹ́ẹ̀ ni, tẹ́ ẹ bá ti lè bọ́ta fáyé irọ́ ni mò ń pa
Ohun táwọn gbìyànjú sọ ni pé tẹ́ bá ti lè bọ́ta fáyé pé irọ́ ni mò ń pa mọ́ ní kíjì pa o.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n. Tẹ́ bá lè sọ yẹn, ìyẹn ṣe é ṣe kí bàbá wa bẹ̀bẹ̀ àbí?
Ẹ wọ́n ẹ̀bẹ̀ kò ní ṣe pé ẹ̀bẹ̀ pé ẹ wá mọ́nítàì wá dọ̀bálẹ̀.
Àdọ̀bálẹ̀ fún tani àti tani, tani àti tani, lọ́dọ̀ tani?
Kí wọ́n wá dọ̀bálẹ̀?
Lọ́dọ̀ tani àti tani?
Ẹjọ́ ẹjá béèrè béèrè kan, ṣé ẹni tí ó fẹ́ pa mí nísìn tó mú ìbọn dání, nígbà tó wá fẹ́ pa mí, ìbọn yẹn wá jábọ́ lọ́wọ́ ẹ̀, ó wá sá lọ. Ẹjọ́, ṣé irú ẹni bẹ́ẹ̀ yóò padà wá pé ẹ dákun, ẹ má bẹ̀, ẹ fún mi ní ìbọn tí mo fẹ́ fi pa yín, ṣó possible kó padà?
La ilaha illallah, àfàsíkọ̀ wàláhì kò possible.
Kò possible.
Ṣé ẹni tó fẹ́ pààyàn, ó wá mú bọ̀ báyìí, ó wá bẹ́yìn, ìbọn yẹn wá jábọ́, Ó wá sá lọ.
ó wá sá lọ. Àwọn ọlọ́pàá wá mú.
Ẹ ṣeun. Ṣé yóò wá tó wá padà bá yín pé ìbọn ní lẹ́nu pààyàn kẹ́kẹ́ kan fún mi o?
Fún mi.
Nítorí ibi tẹ́ ń tafà sí ni pé nígbà tó ní wọ́n fi àdó ìyẹn tiẹ̀ kọ́ mọ́, ibi tí làákàyè mi lọ ni pé nígbà tó ní wọ́n fi àdó sóhun lápò, ó wá tó wá padà wá ń pé ẹ bá mú àdó yẹn, mo fẹ́ lọ pa nǹkan fún ọ̀rọ̀ yẹn gẹ́rù màkùl so ti yé.
Kó wá bẹ̀bẹ̀. Àgbàlagbà dẹ̀ la pé gbogbo àwọn tó wà ńbẹ̀.
Àgbàlagbà dẹ̀ pé àwọn kíwì yẹn àbí òpònú kọ́lẹ̀ sọ̀rọ̀ fún láyé náà.
Tí yẹn bá tẹ̀ fẹ́ frame ọ̀rọ̀ fáyé, ó nírú ọ̀rọ̀ tí yẹn ń frame fáyé.
Naam. Allahu akbar. Èèyàn fi àdó sí yín lápòsà.
Ẹ̀ tí wàá ló wá gbà padà.
Ó tún wá
Ẹ̀ fi ṣe láburú. Ẹ̀ tí wàá ló fẹ́ wá gbà padà.
Kò lọ náà, kò lọ, kò lọ.
Ṣé kò dàbúrú fóun náà ni?
Allah. Wọ́n wá ní ó ní kíní kan táwọn máa ń pa fún. Ẹ dákun, ibi tí a ṣe mọ̀ páyé tiẹ̀ burú dé, kéèyàn fẹ́ pààyàn bàbá. Tí ó dìgbà tó wọ́n fẹ́ yẹn gé mo lọ fàdó sí ẹ lákòókò tó pa ni. Ṣé ìṣèbá máa ń gbọ́n pọ́sọ́ pé wọ́n fa àwọn ọkọ̀ wáyé láti òdìdí ìlú òyìnbó, wọ́n fà wálé. Ẹ̀kọ́ wá jẹ́ ńgbẹ́ tó wà tó sí yàn. Ẹ̀yin ayé, Ẹja kú omi kàtìkàtì.
Ẹja kúrò.
Wàláhì, ẹja wá nǹkan mi hàn. Ẹ wọ bàbá Oníkìjìpá Adamu lọ́wọ́ ẹ̀yà ta o. Èmi máa ń ṣe mọ̀ lára wọn. Wàláhì, àti maintain ọlá kò easy bàbá àsìkò o. Wàláhì kò easy. Bàbá yìí dẹ̀ maintain ọlá yìí láti 2004 kọ́lá àyìnlẹ̀ òní àbí 2003 kọ́lá àti débẹ̀ ni. Ẹ̀hẹ́n. So bàbá yìí sì lo orí ipò yẹn, ó dẹ̀ lo orí dẹ̀ ń kún oore, ìdùnnú kún dùnnú, ayọ̀ ń káyọ̀, ó rẹ̀ ọmọ tó èyí tó máa ń burú jù jáì náà ní pé àwọn àfà ikọ̀ tí mo tó wá mọ̀ tó wá ṣàánú bàbá Mufti ni pé ẹ̀yìn pé wọn kóyàwó jọ. Àwọn èyí tó pọ̀ jù náà àfà ni pé wọ́n kóyàwó jọ. Mo tiẹ̀ wá rí dèdè wòrẹ̀ kan náà, ìyàwó tòun náà lọ múra bí ìyàwó ní kíjìpá, òun náà wá ń jó, òun náà ń jó. Mo ní àkólé dùn fún wọ.
Kò lè dàbí.
Ọkọ ìyẹn tó tètè lè fà ní pé ọkọ tiẹ̀ fẹ́yàwó púpọ̀ o. Kọ́lọ̀ ń wọlé àbó ní kíjìpá wájú Ọlọ́run, kọ́lọ̀ ń wọlé ànábà Muhammad. Ibi tí bàbá ti dé, ọlọ́mọ ẹ̀kọ́ jábọ̀ o.
Àmín, àmín, Ẹ tiẹ̀ wá mọ̀ nǹkan ni.
Naam. Naam.
Ṣe rí gbogbo in tí wọ́n ń ṣe wọn, gbogbo àdáparọ́ tí wọ́n ń ṣe wọn, ọ̀rọ̀ yẹn dà àfi wọn dà gẹ́gẹ́ bí Amẹ́ríkà ni.
Naam. Ọ̀rọ̀ ó dàbí àfihàn dàbí Amẹ́ríkà mi.
Bẹ́ẹ̀ni.
Lápèjúwe.
Lápèjúwe.
Naam.
Tá Amẹ́ríkà bá rí pé ìlú yìí àwọn fẹ́ target ìlú kan, tí ìlú yẹn ò sì lẹ́sẹ̀ kan tí wọ́n ṣẹ̀ wọ́n, wọ́n wá frame nǹkan kan, wọ́n wá frame ọ̀rọ̀ kan.
Naam. Wọ́n wá lẹ̀ mọ́ wọn lára.
Pé ìlú yìí ṣe báyìí.
Naam.
Látara arọ́ tí wọ́n frame yẹn, wọ́n fi já lùlù wọn, gẹ́gẹ́ bí tí wọ́n ṣe fún Venezuela lọ láìpẹ́ yìí.
Lẹ́jọ́ mẹ́ta yìí náà.
Wọ́n sọ pé president wọn drug dealer ni, ó ń gbé drug wọ̀lú àwọn, ó ń ṣe gbá kan, ó ń ṣàwò kan, wàhálà sí wọn ò dẹ̀, irọ́ ni gbogbo ẹ̀.
Ó ní ohun tí wọ́n fẹ́ mú bẹ́ẹ̀.
Ó ní tí wọ́n fẹ́, tí wọn ò bá frame nǹkan kan sí wọn lẹ́sẹ̀, wọn ò ní lè jálù wọn kí wọ́n sọ pé àwọn fẹ́ ṣàbùrú fún wọn.
Náà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà.
Àwọn tó fẹ́ extort wọn, wọ́n wá nǹkan kan, wọ́n wà arọ́ kan pa, wọ́n fi tì í mọ́ wọn lẹ́sẹ̀.
Naam. Allahu akbar.
Ok, Ìránù nísìn, kí ni Ìránù ṣe fún Amẹ́ríkà? Kí ni wọ́n ṣe fún wọn? Wọn ò pa wọn lọ́mọ, wọn ò ṣe jàmbá kankan fún wọn, ẹ sì jálù wọn ní ìdílé mi pé ẹ sọ pé
Wọn ò ṣe kankan fún Ohun tí wọ́n fẹ́ ni pé wọ́n fẹ́ kágbára ẹ̀ ṣàwà lọ́wọ́ àwọn for life.
Bẹ́ẹ̀ ni, gbogbo ẹni tó bá ti rí pé nǹkan kọ́dà pé nǹkan kan bẹ lọ́dọ̀ ẹ̀ báyìí, wọ́n wá frame rọ́ọ̀kan mọ́ lẹ́sẹ̀, wọ́n wá sọ pé ó ṣe nǹkan kan fáwọn.
Gẹ́gẹ́ bí ohun tí àwọn
Irú ẹ̀ náà ni pé bàbá Mufti, ẹ̀dá kan ni wọ́n tó jẹ́ sí pé ah, wàhálà wọn tóbi púpọ̀ nínú ayé.
Naam. Ọlọ́run ṣàánú bàbá wọn, wàláì.
Wọ́n tóbi púpọ̀ nínú ayé.
Yàtọ̀ sí pé wọ́n jà fáwọn akọ, Ọlọ́run ṣàánú wọn, wàláì.
Ẹ jẹ́ ká mú àfáà kan jáde ká kọ́kọ́ sọ nínú Nàìjíríà yìí tí ó tóbi lọ́dọ̀ àwọn èèyàn, tó tóbi lọ́dọ̀ àwọn ìjọba, tó tóbi nínú àwọn àfáà tó bàbá Mufti.
Naam. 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 Allahu akbar.
Wàláì kò sí. Ibi tí ìjọba Nàìjíríà dé lónìí, tí ìjọba kan bá fẹ́ ṣe nǹkan kan tó lágbára pé wọ́n fẹ́ pe àfáà, wàláì bàbá Mufti number one tí wọ́n pè.
Allah. Ìyẹn náà tó ń bínú bàbá síkọ̀, wàláì ìyẹn náà tó ń bínú.
Bàbá yìí tí wá ṣe débi pé ọgbà Mufti, Wọ́n gba ON.
Naam.
Ìràwọ̀ wọn tàn kárí ayé.
Allah.
Gbogbo kíní ìran pé ah, Ó wá ń jẹ́ ìmọ̀ fún wọn pé ṣé ẹni tí a sọ pé akọ́nà ni ó wá ní ìràwọ̀ rẹ̀ wá tàn ju tiwa yìí lọ.
Ó sì wájú òun. Ó yẹ ló yẹ kó jẹ́ fún wọn, bàbá.
Àwọn ò rí lóríire ni.
Nítorí ẹ̀tanú.
Àwọn ò rí lóríire ni.
Allahu akbar.
Kò dẹ̀ sí nǹkan tó fa nínú ọ̀rọ̀ tí ustaz wa àgbà, Shairul Qadir, Al-Alimul Kabir, Al-Ustaz Al-Barawi Al-Azhari, nínú ọ̀rọ̀ tí wọ́n sọ fún wa láìpẹ́ yìí, tí wọ́n sọ sí gbogbo ayé, òun ni wípé kí ló fà á tí Ọlọ́run fi sọ wípé kí Ìbílísì kó forí balẹ̀ fún Ádámọ̀?
Naam naam. Kí ló fà á?
Kí ló fà á? Ọlọ́run fẹ́ tírìtì tá à ń pè ní ìjẹ́ èèyàn. Ọlọ́run fẹ́ ká mọ pàtàkì ìjẹ́ èèyàn ni.
Allahu akbar. Ọlọ́run fẹ́
Ọlọ́run fẹ́ ká mọ pàtàkì ìjẹ́ èèyàn.
Naam.
Nítorí nọ́mà nítorí Ọlọ́run gangan ló lẹ́tọ̀ọ́ sí ìforíbalẹ̀ yẹn.
Naam naam.
Àmọ́ kí ló tọ́lọ́run sọ pé ẹ foríbalẹ̀ fẹ́mi, tó wá pé usjudu li Ádámù fasajadu illa Iblisa àbá wastakbara.
Gẹ́gẹ́ bí ipa màláíkà láṣẹ. Naam naam naam.
Ìtorí Ọlọ́run ló dá màláíkà.
Òun ló dá ìjọ̀nú.
Òun ló dá Ìbílísù, òun sì ló dá Ádámù.
Ádámù.
So iṣẹ́ yẹn gangan, Ọlọ́run ló yẹ kó sọ pé ẹ foríbalẹ̀ fún mi torí mo dá gbogbo yín. Àmọ́ kò wá sọ pé wá ní pé gbogbo yín pátápátá yìí màláíkà, ẹ foríbalẹ̀ fún Ádámù. Ọlọ́run fẹ́ tírìtì ìjẹ́ èèyàn lára pé ẹ mọ pàtàkì ìjẹ́ èèyàn.
Allahu akbar. Naam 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 naam.
Ẹ mọ pàtàkì ìjẹ́ èèyàn lọ́lọ́run bá fẹ́ fàyọ́ ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
So kẹ́yìn wá dé lónìí, kí wá sọ pé ẹ mọ pàtàkì ẹ torí pé ó jẹ́ ọ̀dọ̀ yín ló ti kéwú, kí wá sọ pé ẹ fẹ́ mọ pàtàkì ìjẹ́, kí wá sọ pé ah, ó gbọ́dọ̀ wá sí mọ́ríkàsì kó wá dọ̀bálẹ̀, ah.
Dọ̀bálẹ̀, ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn.
Ta ni kó dọ̀bálẹ̀?
Dọ̀bálẹ̀, ah, dọ̀kíni dọ̀bálẹ̀.
Ok, kátẹ, ok, ẹsẹ̀ wo gan ló ṣẹ̀tẹ̀ fi sọ pé kó wá dọ̀bálẹ̀?
Dọ̀bálẹ̀ bí ti bó o, dọ̀bálẹ̀ bí ti bó o, ah, dọ̀bálẹ̀ bí ti bá o.
Ok, ṣé kó wá dọ̀bálẹ̀ pé ẹ mo fẹ́ pa yín o, ẹ má bínú pé mo fẹ́ pa yín?
Ah.
Ṣé ó wọ ó make sense?
Kò mọ́pọ̀lọ́ wá, kò mọ́pọ̀lọ́ wá, kò mọ́pọ̀lọ́ wá.
Kò mọ́pọlọ wá.
Wàláì, wàláì.
Kò mọ́pọlọ wá.
Wàláì. Ẹ mo fẹ́ pa yín o, mo wá ń dọ̀bálẹ̀ fún yín. Ọ̀rọ̀ ẹ ní kó wá dọ̀bálẹ̀ mọ́ ìkàsì yẹn, ó fọ́ mi lórí. Ta ni kó wá dọ̀bálẹ̀ lọ́dọ̀ ta ni? Odidi mufti diyari Ìlórí, ah.
Ẹ tiẹ̀ já tún gbéra wa lọ bòmí.
Naam.
Kò sẹ́ni tó wà láyé yìí tí ò láfa.
Bẹ́ẹ̀ni.
Ata Jibril, ata Anabi Nínú tẹ̀síìrì tí àwọn àfa ṣe fún wa ni pé alámọ̀wó ṣẹ̀dídùl kíwà, àwọn àfa sọ fún wa pé Jibrilu ni.
Anabi Muhammad sallam. Ló ń bá gbẹ náà.
Lọ́lọ́run rí fáàsì pé alámọ̀wó Kò wá sẹ́ni tó ń bẹ láyé tí ò wá láàfà.
Shadidul quwa. Naam.
Náà ẹ jẹ́ ká wò, ṣé bàbá yín tẹ̀ ń pariwo ìtàwọn sọ pé àfa gbogbo ayé tẹ̀yìn máa ń pè ní àfa gbogbo ayé, ẹ jẹ́ ká wò pé ṣé wọ́n àwọn náà ní àfa àbí wọn ní àfa? Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa.
Ǹjẹ́ bàbá yín ẹ dẹ̀dẹ̀wúrẹ́ yín?
Tí wọ́n ní àti
Ẹ jẹ́ dẹ̀dẹ̀wúrẹ́ ní èèyàn ní máa ṣe bẹ́ẹ̀ kó kí làákàyè ò pé nígbà ká má lo foul language àbí?
Ẹ jẹ́ ká má lo ẹ jẹ́ ká a fẹ́ béèrè lọ́wọ́ ayé ni pé ṣé wọ́n ní àfa àbí wọn ò ní àfa?
Ọ̀dà, ẹ jẹ́ Naam, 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 Allahu akbar.
Tó bá yẹ pé wọ́n ní àfa, irú ìwọ̀ tí wọ́n ń béèrè lọ́dọ̀ ẹni tẹ́yìn sọ pé ọmọ kéwù yín ní, ìjẹ́ yìí ń fún ẹni tó jẹ́ àfa yín?
Allahu akbar. Irú wọ̀ tẹ́yìn ń béèrè lọ́wọ́ bàbá mufti.
Irú àpọ́nlé tẹ́yìn ń béèrè yìí, irú ìfaragbolẹ̀ tẹ́yìn ń béèrè yìí, ǹjẹ́ yìí ń ṣe fún ẹni tó jẹ́ àfa àti yín?
Allahu akbar. So ohun tí la ilẹ̀ ohun tí ẹ ṣe fún àfáà yín lẹ́fẹ́ máa là láwọn kan lórí láti máa ṣe fún yín.
Bó tiẹ̀ jẹ́ sí pé wọ́n ń ṣe, bàbá mufti ń ṣe.
Wọ́n gbìyànjú ẹ̀ dáadáa.
Àṣebí fídíò wọn kan tó ń go viral lẹ́nu jẹ́ mẹ́ta báyẹn pé wọ́n ti sọ̀rọ̀ yẹn ti pẹ́ pé pé kò sí tó nira pé kí lọ bẹ̀bẹ̀, kí lọ bẹ̀ bàbá Mudiru Markaz.
Nígbà tí mi mọ̀ tí mo ṣe.
Àmọ́ mi ò ṣe pé kí lọ bẹ̀ àfáà mi bọ́yẹn ṣe àfáà mi, wọ́n tún fi rinlẹ̀ pé àfáà mi.
La ilaha illallah.
Àmọ́ kí ni mo ṣe? Bàbá yóò draft náà ládùúgbò tí wọ́n bá ṣe ń dénú ayé yìí, kí wọ́n sọ wípé wọ́n fẹ́ pa ẹnìkan nítorí kí ni? Ṣé tó pé wọ́n fẹ́ jẹ mùdírù ni? Ṣé wọ́n fẹ́ jogún ṣé àdámù náà fẹ́ fi pa wọ́n?
Wọ́n ti ní tiwọn náà.
Kọ́kọ́ kọ́ máa ní tiwọn. Ṣé ogún wọn lè kàn?
Allahu Akbar.
Ṣé ogún ṣé àdámù lè kàn wọ́n ni?
Kò lè kàn wọ́n, kò lè kàn Wọ́n lè jẹ, wọ́n lè jẹ.
Ṣé lè jẹ mùdírù Markaz? Kí ló dé tí wọ́n fẹ́ fi pa wọ́n?
Allahu akbar. Tabalẹ̀ sọ pé yàn gánu ayé, Ọlọ́run ti ṣàánú wọn ti já.
Bàbá yìí ò lè draft débi wípé ẹ wàá máa rope ẹni tí ò ṣe ká sọ pé wàá bẹ̀bẹ̀, kò possible.
La ilaha illallah.
Ah, ọ̀jọ̀gbọ́n ni bàbá mufti, èèyàn tí àwọn ọ̀gọ̀rọ̀ èèyàn listi, táwọn professor listi sí nínú ayé. Ó ní ọdún kan tí bàbá mufti ṣe tẹ̀síìrì lọ́dún kan, ó wá ní ẹ̀ ah, mi rántí professor yìí, Unilag àbí Unilag ni bàbá yẹn ti ń ṣiṣẹ́.
Naam.